Ti kọ́ àwọn aláwọ̀ àwọn onífá mẹ́ta tó kó sílẹ̀ pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Tó wá pé òótọ́ ló bá fẹ́ sọ ni, kò ní gbé ọ sínú kámẹ́rà. Ó lò ní àti fi ta ọjà ni. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, ọgbọ́n ète, ọgbọ́n èké, ọgbọ́n jìbìtì, wọ́n fẹ́ ta ọjà ni. Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ohun tó burú jù ni. So ó fẹ́ tàkùbá ẹ̀sìn, ìṣe àti àṣà ni. Dúgbò ẹ lọ, irọ́ ló bá dé o, òfo gbàtú ẹ̀yẹ ni, ó fi ta ọjà ni. Bí ó ṣe wà yẹn, bí ò bá ṣọ́ra, àwọn tó jẹ́ ìjìnlẹ̀ ọmọ Yorùbá, àwọn àgbàlagbà, wọ́n lè gbé lọ sílé ẹjọ́ pé kí ló tó ìyẹn ló ń fa ìjà ẹ̀sìn gbà míì. Ẹ pé nígbà tí mò ń sọ̀rọ̀ mi, mo ní irọ́ ni, àgbékalẹ̀ ni, àgbérọ́ ni, ó rọ́gbọ́n dá sí i ni láti fi ta ọjà, láti fi ta àbùkù bá ẹ̀sìn tí àwọn tó ń ṣe ẹ̀sìn, then láti fi ní òkìkí. Bẹ́ẹ̀ ni.
Mi báwọn èèyàn ti mọ ọba Solomoni tẹ́lẹ̀.
Owó kì í tó lówó. Tó máa mọ ọba Sólómọ́nì, òun náà gbọ́dọ̀ dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀, kò gbọ́dọ̀ dúró sí ojú kan. Tó bá máa tó lówó, kí ló tí Abíọ́lá ṣe contest pé òun fẹ́ díje du ipò? Tó bá tó lówó, kí ló tí Tinubu sọ pé òun fẹ́ di ààrẹ? Owó náà wà ipò kábíyèsí o. Mi ò tàpá sí ọba o, mi ò yẹ̀yẹ́ àwọn ọba o, ọba ju ọba lọ. Àwọn ọba kan wà tó pé àwọn ọba tí wọ́n ń wọ ìpè bí, àwọn ọba tí wọ́n ò ṣe ìṣẹ̀ṣe, àwọn ọba tó pé ṣe ló máa fowó ra ipò. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ láì má darapọ̀ ìpínlẹ̀. So àwọn ọba tó pé tí ifá ò mú wọn á ní ifá ló mú un. Ṣe pé ifá tí wọ́n ti ń ṣèké nìyẹn? Tó wá pé lóòótọ́ bá fọ́ lówó ànádànù ló ná agbárí náà gbogbo ẹ̀, irọ́ ló bá rọ́ dé. Kárí ni afẹ́yẹyẹ ni, kò sí nǹkan bẹ́ẹ̀ rárá. Irú owó bẹ́ẹ̀ wọ̀nyẹn, kí ló tí ò ṣe lọ fún àwọn aláìní? So ètò pé bóyá pé wọ́n yọ jáde 500,000, owó yẹn gan kò ní ọpọlọ pípẹ́ rárá, kò ní làákàyè nínú rárá.
Ó ṣe pàtàkì ká mọ rírì ohun tí a ní. Tẹ́nitẹ́ni tàkísà ń tà tàn. Àṣàní and Àdùkẹ́ Foundation ní ìbáṣe pẹ̀lú ATJ Textiles gbé ètò ọlọ́jọ́ 2 kalẹ̀ fún National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀, tí àkórí rẹ̀ ń jẹ́ Our Heritage, Our Sustainability, tó wà fún ìgbélárugẹ àti ìṣàfihàn ohun ṣíṣe iyebíye aláìlẹ́gbẹ́ nínú aṣọ àdìrẹ wa. National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀ ní ìpínlẹ̀ Ògùn yóò mú dàgbàsókè bá ètò aṣọ àtàwọn ohun àjogúnbá wa ní Nàìjíríà àti jákèjádò àgbáyé. Friday 15 àti Saturday 16 December 2023 ni yóò wáyé ní Banquet Hall, June 12 Cultural Center, Kútọ̀, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, láago 10 òwúrọ̀, 10 a.m. daily. Bàbá ọjọ́ náà ni Olówù ti Òwu Kingdom, His Royal Majesty Ọba Professor Saka Adélọlá Àdìsá Mátẹ̀mílọ́lá. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 08034720409 tàbí 07038977028. First National Àdìrẹ Festival wọlé dépò, ẹ jẹ́ ká kọ́wọ́ ti our heritage, our sustainability.
Oníkálukú ló ń wá ojútùú sí ibi tó bá yí kọ́lọ́ díẹ̀ nínú ìgbésí ayé ẹ̀. Ìdí rèé tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń sáré sọ́tùn sósì láti wá ìgbàlà. Ibo gan-an lẹ̀dá lè wá gbàlà lọ? Ìyẹn jẹ́ ìbéèrè ńlá tọ́pọ̀lọpọ̀ máa ń béèrè, ṣùgbọ́n ìyẹn gbọ́ tìta ó jókòó. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Mo kí yín bí tẹ́ tí wò wá jákèjádò àgbáyé. Ẹ kú dédé àsìkò yìí o. Pẹ̀lú mi ní ọ̀mọ̀wé, ẹ bá mi kí wọn dáadáa.
Orúkọ mi Ọ̀mọ̀wé Ayédùn Ṣẹ́gun Àìsáyà, tí mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ohun tó ń lọ láwùjọ ní ilé àti ní òkè òkun.
sì dárúkọ yín tán. Tọ́ ẹ máa bá wa gbé kinní yẹn súnmọ́ ẹnu yín díẹ̀ tẹ́ bá ti ń sọ̀rọ̀. Tọ́ ó yá, ẹ já bẹ̀rẹ̀ sí mo báyìí. Nígbà tí a wo fídíò kan níbi tí ọba Solomon Àgbáyé tó ti pe àwọn onífá jókòó, mẹ́ta ni wọ́n, ó wá ní ó yá o, òun fẹ́ dán wọn wò. Ló bá gbé àwòrán obìnrin kan. Àwòrán obìnrin yẹn ló wá ní ó ń ṣàìsàn, ó wà nínú ìdùbúlẹ̀ àìsàn, ó sì nífẹ̀ẹ́ gbàtọ́jú, kí ni wọ́n lè ṣe sí i? Ìgbà tí àwọn onífá tí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe, onífá kínní ó ní à ó ti wà ní òkùnkùn birimubirimu, ẹnìkan ní ó wà níbi àìwọ̀, ẹnìkejì sọ pé ó wà níbi àìwọ̀, ẹnìkẹta ní wọ́n rẹran, àwọn pẹran ni o, para rẹ̀ ó sì yá. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, nígbà tí irú eléyìí jẹyọ, oríṣiríṣi awuyewuye ló bẹ̀rẹ̀ sí jẹyọ. Àwọn kan ní ọba Solomon pé ó jẹ́ kí àṣírí àwọn tó jẹ́ èké máa tú, káwọn olóòótọ́ sì máa farahàn. Ṣe gbà bẹ́ẹ̀?
Ẹ ṣeun.
Ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ tí ó dójú tì ní wípé àṣà ìṣe tilẹ̀ wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ó ti ń mẹ́rí, ó ti ń parẹ́. Kí ló dẹ̀ fà á? Fúnra náà ní a jẹ́ káṣà yẹn kí ó máa mẹ́rí, kí ó máa parẹ́. Ẹ̀rọ ìgbàlódé ó ní ipa tó kó nínú ìdàgbàsókè, ṣùgbọ́n ó tún ní ibi. Bí ó tilẹ̀ jẹ́ pé ibi tó kó kò fi bẹ́ẹ̀ pọ̀, ó ní ire jù lọ. Kò dẹ̀ wá kó ibi o, kò ní bí o, fúnra wa ẹ̀dá alààyè là ń jẹ́ pé ká máa sọ pé ó ní ibi, torí bí a ṣe ń lò ó, ọ̀nà tá a gbà lò ó láti fi tàkù bá ẹ̀sìn tàbí láti fi tàbùkù bá ìṣe, àṣà àti ìṣesí wa. Ní àkọ́kọ́, tí ẹ bá wo kinní yẹn, ohun tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Mo ṣe nínú ẹ̀kọ́ tí mo kà ní yunifásitì, nígbà tí mo wà ní yunifásitì, course kan wà tó ń pè ní psychology. Psychology is a scientific way of studying animal and human behaviour. Ìtumọ̀ ẹni pé iṣẹ́ yẹn òun ni a ń pè pé nípa mímọ̀ ìwà ìṣesí ènìyàn ní ti kí a lo ìmọ̀ ti sáyẹ́ǹsì láì gbéfá sílẹ̀, láì lo oògùn òyìnbó, láì lo abẹ́rẹ́. Tóbi fásitì bá ń sìn, bó bá ti yọ lọ́ọ̀kan, tí n bá rí ẹni àkọ́kọ́, máa mọ irú nǹkan tó lè ṣe bí ìdá 40 nínú ọgọ́rùn-ún. Ṣùgbọ́n tí n bá yẹ lójoojúmọ́, máa mọ ohun tó lè ṣe nínú ìdá 90 nínú ọgọ́rùn-ún. Ẹni pé kíkọ́ nípa ìmọ̀ ẹ̀dá, ìwà tí a lè wù, tàbí ní kíkọ́ nípa kí a mọ ìwà tí ẹranko lè wù. So nǹkan tí à ń pè ní ìyẹn psychology nìyẹn, pé ní mọ ìwà tí ẹranko lè wù tàbí ènìyàn láti lo ìmọ̀ sáyẹ́ǹsì láì lo abẹ́rẹ́, láì lo ògùn, wọ́n ló ń pè yẹn. Ohun tí arákùnrin
Ṣáà lè pè ní ẹ má bínú, ṣáà lè pè ní ìfìṣemọ̀rònú ẹ̀dá?
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ tẹ̀síwájú.
Àti ti ẹranko.
Àti ti ẹranko.
So òun ni nǹkan tí wọ́n ń lò ní ẹ̀kọ́ yẹn. Ju gbogbo ẹ̀ lọ, ohun tí ó ṣẹlẹ̀ yẹn, irọ́ ló bá dé. Báwo ló ṣe bá irọ́ dé? Òun ni pé ó ṣeé ṣe kí ẹni yìí kí ó ti ní ìmọ̀, kí ó ti kọ́ àwọn aláwọ̀ àwọn onífá mẹ́ta tó kó sílẹ̀ pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Tó wá pé òótọ́ ló bá fẹ́ sọ ni, kò ní gbé ọ sínú kámẹ́rà. Ó lò ní àti fi ta ọjà ni. Òun ni ò jẹ́ kí eku kó máa ké bí eku mọ́, kí ẹ máa ké bí ẹyẹ mọ́ ní Nàìjíríà. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, ọgbọ́n ète, ọgbọ́n èké, ọgbọ́n jìbìtì, ọgbọ́n ká máa wá ìmọ̀ Ọlọ́run láì fi ti ìfẹ́ Ọlọ́run ṣẹlẹ̀, òun ló ṣẹlẹ̀ yẹn. Wọ́n fẹ́ ta ọjà ni. Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ohun tó burú jù ni. Ní àkọ́kọ́, ẹni tó sọ pé ó wà nínú òkùnkùn biribiri, ẹ pé bí ẹ bá wà nínú òkùnkùn biribiri, ẹni yóò jẹ́ èèyàn mọ́ nìyẹn. So ẹni tó sọ pé kí àwọn pa ẹran, káwọn pagbò, ẹ pé èké nìyẹn. So ó fẹ́ tàkù bá ẹ̀sìn, ìṣe àti àṣà ni. Wọ́n á ní bóyá kò sí ohun tó ń jẹ́ Ifá, wọ́n á ní bóyá kò sí tó ń jẹ́ pẹ̀lẹ́. Ó ní ẹ̀sìn tó ní kálukú gbàlà. Kí òyìnbó tó dé, ẹ̀sìn ìbílẹ̀ ni à ń sìn. Àwọn kan ń bọ orò, wọ́n ń bọ Ifá, wọ́n ń bọ eégún, wọ́n ń bọ Ògúnnúkó, bí ó ṣe pé wọn nìyẹn. Ẹ rí pé ẹ̀sìn tí àwọn òyìnbó mú wá, ó ṣe wá ní àǹfààní. Ìgbà kan ni wọ́n ń pa àwọn ìbejì, Mary Slessor lòdì ló ní kò dáa. Ìgbà kan ni wọ́n ń fi ènìyàn bọ Ifá, wọ́n ní kò dára. Ẹ rí pé ó ṣe wá láǹfààní kí a má gbẹ̀mí ara wa. Ó dà bẹ́ẹ̀. Ju gbogbo ẹ lọ, irọ́ ló bá dé o. Òfo gbàtú ẹ̀yẹ ni, ó fi ta ọjà ni. Now bí ó ṣe wà yẹn, bí ò bá ṣọ́ra, àwọn tó jẹ́ ìjìnlẹ̀ ọmọ Yorùbá, àwọn àgbàlagbà, wọ́n lè gbé lọ sílé ẹjọ́ pé kí ló tó. Ìyẹn ló ń fa ìjà ẹ̀sìn gbà míì. Ẹ̀sìn mẹ́ta ló wà nílé ayé: ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn ti mùsùlùmí àti ẹ̀sìn ti Kìrìsìtẹ́nì. Eléyìí tó bá ń wù ẹ́ gbà ni wọ́n tó bá pé eléyìí tó máa pé bóyá ńgbà tó bá dé ọ̀run tó máa mú ẹ rí ìgbàlà, bóyá tí ànábì ló fẹ́ rí ni o, bóyá ti Jésù Kristi ni o, ọmọ Ọlọ́run ni o, bóyá ti Ṣàngó ló fẹ́ rí ni o, ó kù ẹ̀. Nígbà tá a bá dé ọ̀run lọ́hùn, á máa jíṣẹ́ ẹgẹ́tẹ̀. So eléyìí tó wá pé oníkálukú ó fi kíní ẹ ta, ó fi tàbùkù bá ẹ̀sìn ni. Ìyẹn ohun tó ṣe ṣe é sìn oníkálukú ló mọ̀ ẹ̀sìn tó gbàgbọ́. Kí gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, mo ní nǹkan tó ṣe yẹn, ó fi tajà ni. Ó fi tajà ni.
Àwọn kan náà sọ bẹ́ẹ̀.
Ẹ rí pé nísìn Àwọn kan wà nù wá sì tó pé tí wọn ò tiẹ̀, wọn ò ṣẹ̀mí rárá mọ́ lórí íńtánẹ́ẹ̀tì yìí ni. Wọ́n lè ṣe kíní sórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ bá ṣe ṣí àìsí bẹ́ẹ̀ lè máa parọ́ sí. Irú ètò tí Tóbi Fásùgbà Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV tó gbé sílẹ̀ yìí, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń kọ́ni lóye, ètò tó ń kọ́ni nímọ̀, ètò tó ń kìlọ̀ fún ìwà àbàjẹ́ tó yẹ ká máa wò, kí a máa ṣí àìní.
Ó dáa.
So
Ó dáa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n á ti bí wọlé. Lóòótọ́, àwọn èèyàn kan ní bẹ́ẹ̀ ṣe sọ gẹ́lẹ́ làwọn kan sọ, pàápàá nínú comment nínú fídíò yẹn. Ṣùgbọ́n lára táwọn èèyàn tọ́ka sí ńbẹ̀ ni fọ́tò obìnrin tó gbé jáde yẹn. Ó lẹ́ni yẹn ti kú ní over 50 years ago. Ṣùgbọ́n ǹjẹ́ mọ̀ pé fọ́tò yẹn, àwọn aṣọ tó sì kò í ṣe white and black ní fọ́tò yẹn. Fọ́tò yẹn sì clean bíi tàwọn ayé òde òní tí wọ́n ń yà ló wà nínú frame yẹn. Àwọn èèyàn ní, "Ah, how come ẹni yẹn sọ pé ó ti kú láti bíi 50 years ago?" Ṣùgbọ́n báyìí ó sì wá gbé fọ́tò ẹ̀ wá lọ́mọ ẹ̀ ló ní kó mo fẹ́ dán àwọn onífá wò ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Kí lẹ rí sí yẹn náà?
Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ibi ẹlẹ́yẹ̀kún rẹ̀ pé irọ́ ló bá dé. Ẹ pé nígbà tí mò ń sọ̀rọ̀ mi, mo ní irọ́ ni, àgbékalẹ̀ ni, àgbérọ́ ni, ó rọ́gbọ́n dá sí i ni láti fi ta ọjà, láti fi ta àbùkù bá ẹ̀sìn tí àwọn tó ń ṣe ẹ̀sìn, then láti fi ní òkìkí. Bẹ́ẹ̀ ni.
Mi báwọn èèyàn ti mọ ọba Solomoni tẹ́lẹ̀.
Owó kì í tó lówó. Tó máa mọ ọba Sólómọ́nì, òun náà gbọ́dọ̀ dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀, kò gbọ́dọ̀ dúró sí ojú kan. Tó bá máa tó lówó, kí ló tí Abíọ́lá ṣe contest pé òun fẹ́ díje du ipò? Tó bá tó lówó, kí ló tí Tinubu sọ pé òun fẹ́ di ààrẹ? Owó náà ń wà. Bẹ́ẹ̀ bá ní ipò tó làmìlaka, tó olóko, tó bá lówó, yẹ̀yẹ́ ni òfútù fẹ́ tẹ̀ ásà tí ò ní kọ́ òun ni. Tó bá lówó lọ́wọ́, o tún gbọ́dọ̀ mọ̀ ọ̀yàn. Bó bá lókìkí, tó bá lówó lọ́wọ́, òfo ni. Ṣùgbọ́n ó tún wá lé díẹ̀ o. Bẹ́ẹ̀ bá níwó lọ́wọ́, tó bá mọ̀ ọ̀yàn, tí ó bá lókìkí, òfo ni. Kí wàá ní ìwúlò owó? Àmọ́ kí èèyàn lówó lọ́wọ́ kó tó wá lókìkí. Ṣé ẹ rí ohun tó ṣe ń bẹ̀yìn àkọ́kọ́ níbi 50 ọdún sẹ́yìn? Ẹ rí pé kò tíì sí nǹkan tó ń pè ní kámẹ́rà, kò sí nǹkan tó ń pè ní coloured. Tẹ́ bá wo gbígbà àwọn Tafawa Balewa, àwọn ọmọ Awólọ́wọ̀ gbà yẹn, Nnamdi Azikiwe, ẹgẹ́tẹ̀ àwọn tó wọ́n jà fún òmìnira. Tí ẹ bá lọ sínú Google, so Ifá òyìnbó ni òun ló ń pe Google, Ifá òyìnbó èyí tó ń júwe bó ṣe wà. Ẹ rí pé gbogbo àwọn tó ń yà gbà yẹn lọ́hùn, àwòrán yẹn dúdú àti funfun ni, téèbù pè ní black and white. Ibẹ̀ yẹn lẹ́yìn kan pé irọ́ irọ́ gan ló bá dé. Kódà gan, mo tiẹ̀ ní ìwé tí wọ́n tẹ̀ ń jọ́ tí wọ́n tí a gbòmìnira. Bẹ́ẹ̀ ni, tá a ṣe independence, ìwé wà lọ́wọ́ mi tí n bá tún lé dáadáa, white and black ló wà ń bẹ̀. So ọdún 10 sẹ́yìn àti ìbẹ̀rẹ̀ sí ló coloured. Ibi tó ti parọ́ ní 1978, tá a bá ṣe 1978 sí ìgbà tí a wà yìí, ẹgẹ́ tiẹ̀, mo sì wà ní secondary school. Bẹ́ẹ̀ ni, ìgbà so wọ́n kó tẹlifíṣàn kan jáde tó ń pè ní white and black or black and white. Mo rántí gbà yẹn lọ́hùn, ẹnìkan ló ní wáàsí, bàbá mi nìkan ló ní wáàsí, gbogbo náà wọ́n á tò sójú window tí à ń fi bátìrì trailer wò, kò sí coloured. Ẹ wá sí 1978, kí ẹ wá sí ṣe pé kò sí tó 50 years. Ibo ló ti rí coloured? Àkọ́kọ́, nǹkan tó ṣe yẹn, irọ́ ló pa. Àwọn ẹbí obìnrin gan lè sue ẹ̀ sí court, wọ́n lè gbé lọ sílé ẹjọ́ pé o ò gbàṣẹ, kò gbàṣẹ. Ṣe rí, ẹ má yẹ ká máa lójú kòkòrò, ẹ má yẹ ká máa lé ipò, ẹ má yẹ kí ara máa lé pé wọ́n fẹ́ mọ̀ mí, mo fi máa lórúkọ sí i. Ọlọ́run bá lọ́ba tó ń fi ní joyè, Ọlọ́run bá lọ́ba tó ń gbé ní ga. So bó tí Ọlọ́run bá fẹ́ kéèyàn lókìkí, ó ò lè ní. Tí o bá dọ́gbọ́n sí i, ó máa tẹ́gbẹ̀yà ayé ẹni. Òun ló mọ àwọn tí wọ́n ń ṣẹ́ṣó, tí wọ́n ń dọ́gbọ́n sí oògùn owó. Ẹni tó bá ṣe oògùn owó tàbí ẹni tó bá ṣe oògùn òkìkí pé kóun lókìkí, pé káyé lè mọ òun, tó bá ní, ó kọjú ju ẹlẹ́dàá ẹ̀ lọ ni. Tí ò bá ṣoògùn yẹn, tí ò bá dọ́gbọ́n sínú àwúre, ó sì máa ní.
Ó sì máa ní.
Ó máa ní lọ́wọ́.
Ó dà, ẹ jẹ́ kí n wọlé nínú ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan. Ẹ ní ó jẹ́ láti tàbùkù Ẹ̀sìn.
ẹ̀sìn. Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tá a bá ní àwò nínú àwọn mẹ́ta tó gbé jókòó tó béèrè ìbéèrè yẹn lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí onífá, táwọn sì gbé ifá janlẹ̀, àwọn méjì náà wọn lọ̀rọ̀ wọn fẹ́ẹ́ lọ já náà. Tá a bá ní káwò, ká sọ pé òkè kò tiẹ̀ dọ́gbọ́n sí gan, ká wá sọ bẹ́ẹ̀, àwọn bíi méjì lọ̀rọ̀ wọn fẹ́ẹ́ já náà nínú wọn. Ṣáàṣì lè sọ wípé ìyẹn náà ó sì jẹ́ láti tàbùkù ẹ̀sìn bí, àbí láti gbé ẹ̀sìn
Ó mọ ohun ṣé ó mọ ohun tó ń ṣe.
Ó mọ tó ń ṣe. Tọ́balẹ̀ yẹn wà nínú òkùnkùn. Ṣe àkọ́kọ́ nìyẹn. Ìkejì.
Ó ló wà níbi àìwọ̀.
Ibi àìwọ̀. Ṣe é pé ibi àìwọ̀, bẹ́ẹ̀ bá ti dé ibojì, ibi àìwọ̀ ni. Lẹ́yìn tá bá ní pé ibi àìwọ̀, ibi àìwọ̀ tó lè túmọ̀ sí pé bóyá ẹni yẹn ó wà, bóyá ó jẹ́ alábara méjì, bóyá ó jẹ́ alágbára àti bóyá ó jẹ́ alágbára, bóyá ó jẹ́ ẹnìkan tó wà, bóyá bí àwọn ògbóni, bóyá bí àwọn èèyàn tó làmìlaka, bí àwọn èèyàn bíi Lísàbí tí wọ́n ti jà fún ènìyàn, fún ìlú Ẹ̀gbá rí, bí ẹ jẹ́ sọ fún yín, bóyá bí àwọn akọni, ibi àìwọ̀ ni o, ẹ lè súnmọ́, alágbára ni o, ojú ẹ̀ ló ń tọ́nà yan bí Ṣàngó báyìí, ó tún lè túmọ̀. Ṣe rí tí ò bá ṣe bẹ́ẹ̀, tí gbogbo tó bá dífá lọ sọ̀rọ̀ kan tó ní pé à ń lè rí nǹkan tó fẹ́ mú yọ, ẹ pé àwọn gan náà wọn ò lọ tààràtà pé ẹni yẹn ti kú. Ọgbọ́n náà dá sí i, nǹkan tó sọ fún wọn ni pé ọya ẹja ṣe báyìí.
Ṣé ẹ mọ̀ wò pé ká tiẹ̀ wá ní àwò gan pé Ifá ò lè sọ tààràtà náà, pé Ifá máa máa dá bí ọgbọ́n pòwe sọ ni?
Ṣe rí, Ifá kì í parọ́, Ifá kì í ṣèké, ènìyàn ló ń ṣèké, ènìyàn ló ń parọ́. Òun ló dífá fún àwọn ọba ìsìn tí Ifá ò mú, ṣùgbọ́n tí wọ́n ní owó lọ́wọ́, tí wọ́n ní ipò. Kábíyèsí o, mi ò tàpá sí ọba o, mi ò yẹ̀yẹ́ àwọn ọba o, ọba ju ọba lọ. Àwọn ọba kan wà tó pé àwọn ọba tí wọ́n ń wọ ìpè bí, àwọn ọba tí wọ́n ò ṣe ìṣẹ̀ṣe, àwọn ọba tó pé ṣe ló máa fowó ra ipò. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ láì má dakọ̀ ìpínlẹ̀. So àwọn ọba tó pé tí Ifá ò mú, wọn á ní Ifá ló mú un. Ṣe pé Ifá tí wọ́n ti ń ṣèké nìyẹn, ṣé ń sìn? So torí pé owó, wọ́n máa fowó ra ipò ọba, torí pé wọ́n ti mọ̀ èèyàn, wọ́n máa fowó ra ènìyàn pé kí wọ́n ṣèjọba, tó pé wọ́n ti ní ẹnu gan, tó pé nísìn ẹ wo ipò ọba ní Nàìjíríà, ṣe wọ́n fún wọn sí abẹ́ alága ìbílẹ̀. Bí wọ́n ṣe wà yẹn, tí ọba bá fẹ́ rìnrìn àjò, ọba gbọ́dọ̀ gbàṣẹ lọ́wọ́ local government chairman, ìyẹn ìjọba ìbílẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ó lè yọ nípò. Kẹ́ ẹ rí ibi tí wọ́n gbé sún àwọn ọba dé.
Ọ̀dà, mo tún wá fẹ́ padà sínú ìbéèrè mi. Ṣé irú n tó ṣe yẹn lápá pé àwọn méjì nínú wọn wọ́n fẹ́ẹ́ já náà nínú ohun tó sọ pé Ifá tí wọ́n sọ, ṣé ká sọ wípé ó fi ń ṣe ìgbélárugẹ ni àbí ó fi ń tàbùkù ẹ̀sìn?
Ẹ jẹ́ n sọ fún yín, kò fi ṣègbélárugẹ rárá, ìtàbùkù ẹ̀sìn ni. Mo ń sọ fún yín.
Lọ́nà wo? Ó yẹ ṣàlàyé ẹ̀.
Yóò mà dá fún tó pọ̀ o. Tó bá jẹ́ ìgbélárugẹ ni, ọ a máa sọ pé àpé lábáyé báyìí ẹni ò sí láyé mọ́ ni. So Ifá tó bá dá Ifá, ẹni tó dáfá ní Ifá yẹn máa yé, ó máa sọ dáadáa fún ẹni tó bá fẹ́ dífá fún. Kò ní sọ nípa ẹ ẹ ẹ kò ní fi ìjìnlẹ̀ Yorùbá sọ, tó ti mọ̀ pé ẹni tó fẹ́ gbọ́rọ̀ yẹn òpè ni. Ìwọ ló dífá, ìwọ ló mọ tífá sọ. Ó gbọ́dọ̀ ṣàlàyé dáadáa ní yékéyéké. Ṣé ayé tàtẹ̀ wà ń sìn, ayé tẹ́ pa ayé mídẹ̀ mídẹ̀ mídẹ̀, àwọn ọmọ ẹni irọ́ ni gbogbo ẹ̀. Ó fi tàbí tó bá fẹ́ fi gbé ẹ̀sìn ga, á ní bàbá wa, bàbá Solomoni, ẹni tẹ́ ẹ mú wá yìí o, tẹ́ ẹ mú wá yìí o, eléyìí ò sí láyé mọ́ o, ó ti di olóògbé o. Ìkejì náà sọ pé ó ti di olóògbé. Ìkẹta yẹn lọ́ máa fi mọ̀ pé yes, onífá tún wà tó yẹ pé òótọ́ onífá tún wà tó yẹ pé gbogbo ọba pátá category kan náà ni wọ́n wà, agbo kan náà ni gbogbo wọn wà, wọn ò dáná rárá. Èwo níbi àìwọ̀? Ibi àìwọ̀ ó lè jẹ́ gbòòrò, ibi àìwọ̀ ó lè jẹ́ ti àwọn ìgbàlẹ̀, ibi àìwọ̀ ó lè jẹ́ ti àwọn egúngún, ibi àìwọ̀ ó lè jẹ́ ibi tí ó léwu, bóyá àwọn igbó tí àwọn iwin, àwọn nǹkan abàmì tó wà.
Àwọn nǹkan ahọ́n nílé mọ̀.
So bóyá bẹ́ẹ̀ ni ẹni yẹn wà. Ṣe mọ̀? So kò là dáadáa rárá. So kíní kan farasin bẹ̀ yẹn tí ó jẹ́ jìbìtì, tí ó jẹ́ ìmọ̀tara ẹni nìkan, pé bóyá mo fẹ́ pa owó, pé bóyá mo fẹ́ ní òkìkí. Ó dẹ̀ ṣe mí láàánú, àmọ́ èèyàn ló wà lórí ẹ̀rọ ayélujára gẹ́gẹ́ bí ajáránsì, wọ́n á kàn ṣe nǹkan tí kò yẹ kán ṣe.
Ó dáa, ó dáa. Ọba Solomon wá ṣe kinní kan nígbà tí gbogbo wọn wá ṣe tán, ó wá lé eléyìí tó sọ pé wọ́n nílò ẹran, ó ní ṣé ebi ẹran pa ni, ó lè dànù igbó. Ó wá láwọn méjì tó kù yẹn, ó lóun máa send owó sí wọn. Ló bá dẹ̀ mú fóònù ẹ̀, ó ní kán pé account number wọn, wọ́n pè é, ó lóun ti send ₦500,000 sí wọn bẹ́yẹn, ìyẹn half a million. Àwọn kan ní àṣírí tú o, wípé tó bá jẹ́ lóòótọ́ ni, kò ní fún ẹ lówó tó tó bẹ́ẹ̀, wípé kí ló dẹ̀ dé tó fi fún ẹ ní ₦500,000. Ṣùgbọ́n ní ọ̀rọ̀ ẹ̀, ó ní láti lọ́ọ́ fi tún kọ́ṣẹ́ mọ́ṣẹ́.
Jù báyìí lọ ni, ṣe é gbà pẹ̀lú ẹ̀?
Mi ò gbà pẹ̀lú rárá. Ṣe rí ẹni tó bá ń parọ́ fún èèyàn, ẹni tí ẹni tó ń parọ́ fún ṣe ń sìn, tí ẹni Yorùbá mọ̀, ẹni tó ń parọ́ mọ̀ pé òun parọ́, owó yẹn tó wá pé lóòótọ́ bá fún ọ lówó, ànádànù ló ná, agbárí náà gbogbo ẹ̀, irọ́ ló bá rọ́ dé. Wọ́n ní òpùrọ̀ ń gbinlá ẹ̀. So oní ẹ̀ pé nínú ọkọ tí alágbàro gẹ́gẹ́, so kí má fà pọ̀ ṣòro, irọ́ ló ń pa. Owó tó ná yẹn, ó kàn ná, tó wá pé lóòótọ́ bá gbowó bá tó bẹ́ẹ̀, ó kàn ná lásán ni, kárí ni ní afẹ́fẹ́ yẹyẹ ni, kò sí nǹkan bẹ́ẹ̀ rárá. Irú owó bẹ́ẹ̀ wọ̀nyẹn, kí ló tó ṣe lọ fún àwọn aláìní? Kí ló tó ṣe fún àwọn aláìní? A ní àwọn ọ̀dọ́ tí wọ́n wà ńbẹ̀ yẹn tí wọn ò níṣẹ́ lọ́wọ́. Tá bá ro 500,000 méjì, ṣe bí 1 million yẹn. Bá ṣe pé Nàìjíríà ò dá tó yìí, tí ẹ̀ bá rí 1 million, ah, pé kí o fi bẹ̀rẹ̀ business, tàbí kó ní 500,000 pé kó kọ̀ lọ fi dáko, pé kó fi bẹ̀rẹ̀, ó máa rí tó bá dé. Irọ́ ló bá dé. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tó bá lọ sí ọ̀dọ̀ àwọn aláìsàn, ẹlòmíì ò rí owó san ní hospital, ẹgbà ẹgbà ẹgbà. Àwọn aláìní, kí ó lọ bá gbogbo wọn, èkó fún ọ lówó yẹn, ó mà ní ládàá, ó mà ní ìbùkún. Bíbélì ó ní èmi yóò ṣàánú fún ẹni tí èmi yóò ṣàánú fún. Ó wà nínú Kùránì, tí èèyàn bá ṣàánú ni. Àwọn àánú kan wà tí èèyàn ń ṣe tí ò ní pẹ́ nínú, àánú kan wà tí èèyàn ń ṣe tí ò ní bùkún nínú rárá. So ètò pé bóyá pé wọ́n yán jánà 500,000, owó yẹn gan kò ní ọpọlọ pípẹ́ rárá, kò ní làákàyè nínú rárá. Ẹ gbówó yẹn fún àwọn ọ̀dọ́ tó ń ríṣẹ́, ẹ dá wọn lóko òwò, àbí kẹ́ ẹ lọ àwọn afọ́jú, àwọn ará àwọn odi tí wọ́n kù díẹ̀ káàdì kàkà tó ẹ lọ, tàbí àwọn ọmọ abirùn tí wọ́n kó, tí àwọn ìjọba tí wọ́n kó àwọn ọmọ aláìní bàbá, ẹ fi gbé fún wọn.
Kódà ṣé kó fún wọn ní ₦500,000 yẹn lẹ̀ ń bínú sí ni, àbí pé?
Ọ̀nà tó yẹ tó gbà yọ, irọ́ ló bá dé. Kárí ni ni, kárí ni ni. Ó ṣeé ṣe, kò sí bí èèyàn ṣe lè ní owó lọ́wọ́ tó, èyí ṣe máa rẹ̀ tó máa bùkún. Irú ẹni tó lóun gbé owó bẹ́ẹ̀ yẹn lẹ̀, lágbájá tó bá pẹ́ lágbájá, ẹjọ́ a fẹ́ dá kinní kan sílẹ̀, ẹ ràn wá lọ́wọ́, ó ṣe wọ̀n ní fún. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ. Ìgbà kan tá a máa ń lọ sóde patí, ìgbà kan náà fún ₦50 nígbà Babangida, ẹ̀rí pé ₦50 lójú tó ṣe kíní jù. Nígbà tó yá, ojú ń tàwọn èèyàn, wọn ò lè fún ₦50 mọ́, ó di ₦200. Ẹ lè lọ patí sí kẹ ní ₦2,000. Ó kéré títí, ẹ fún ní ₦5,000 ẹ fún ẹ. So irọ́ ló bá dé. Ẹ má ẹ̀ka parọ́ tọrọ wa jẹ. Tó ń bá níwó bẹ́ẹ̀ yẹn ni kó lọ fún aláìní, irọ́ ni.
Ó dà. Níbi tí ó ti wá pè wọ́n jókòó, ó jẹ́ ibi táwọn èèyàn tọ́ka sí gẹ́gẹ́ bí ilé ìjọsìn rẹ̀ tó sọ pé òun kọ́ fófó kẹ́niwé báyìí ní bí hall, bí ṣọ́ọ̀ṣì ńlá kan. Wọ́n wá ní só yẹ kó má wọn onífá wọ irú ibẹ̀ yẹn jókòó da ifá da ọ̀pẹ̀lẹ̀. Ẹ̀ kí lẹ rí sí yẹn náà? Ṣé ẹ gbà pẹ̀lú ẹ̀, abẹ́ rí gẹ́gẹ́ bíi pé kò sí tó burú ń bẹ̀ náà?
Ṣe rí, mo sọ lẹ́ẹ̀kan pé ọ̀làjú tó dé olóbalẹ̀ ayé jẹ́, ọ̀làjú tó dé ó ba ẹ̀sìn jẹ́, ọ̀làjú tó dé, gbogbo nǹkan tó yẹ kí àwọn nǹkan ṣẹ̀báyé, ó ti polúkúmuṣu, ó ti mẹ́rí. Ìyẹn náà ò dáa rárá. Ṣé bẹ́ẹ̀ rí aṣọ àǹkàrà tí ẹlóbìnrin yẹn wọ̀? Ẹ rí.
Bí aṣọ, àwọn aṣọ tó wọ̀ yẹn, aṣọ coloured ni.
So kò dẹ̀ sún ẹ̀ ń bá láyé lẹ́tẹ̀tẹ́lẹ̀, kò sí tó ń jọ rárá. Tí a bá wo fọ́tò yẹn gan lára, bíi coloured ni, àbí kì í ṣe pé funfun àti dúdú?
No, coloured picture ni. Frame gan ni.
50 years ago, ìgbà yẹn àti ìbẹ̀ ṣe nǹkan colour rárá. Ẹ lọ trace orírun Nàìjíríà, kò tí ì sí àwọ̀ tó wà kò ju àwọ̀ dúdú àtàwọn funfun lọ.
Ìbéèrè mi wá ni wípé àní inú hall tó kó wọn sí láti sọ pé kán jókòó kán da fá yẹn, táwọn àwọn èèyàn pè ní ṣọ́ọ̀ṣì rẹ̀, àwọn kan ní kò tọ̀nà, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá rárá.
Ìyẹn mo fi ní pé ó ti ń fi ẹ̀sìn kan pa ẹ̀sìn kan lára, ó ti ń gbé ẹ̀sìn kan ga ju ẹ̀sìn kan lọ. Ó dẹ̀ máa ń ṣẹlẹ̀. Òun ní àwọn èèyàn náà fi máa ń para wọn, pàápàá jùlọ ó pọ̀ ní òkè ọya. Gẹ́gẹ́ bí ìròyìn tí a gbọ́, tí a dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀, tí ìròyìn gbé Kano, Kaduna, èmi ní Sokoto, Jos lọ bẹ́bẹ̀ yẹn, ẹ pé ìjẹ̀sìn tó wáyé dáadáa ní àmọye ìgbà ní 80s, ní 90s, tí wọ́n para wọn, tí wọ́n ń dún ènìyàn bí ẹni tó ń dún ẹran, tí wọ́n sun mọ́ṣáláṣí, tí wọ́n sun mosque. Irú ò dáa rárá. Ó ò gbọ́dọ̀ gbé fá lọ sínú church yẹn, kò bá mu. Ó jẹ́ ìtàkùn bá ẹ̀sìn nínú church tó nǹkan tí a ní àwọn àlùfáà níbẹ̀, tá a láwọn akọrin, tá a láwọn tí Ọlọ́run ọba ó wá gbé wọn wọ̀.
Ẹ rí pé àwọn kan náà, ìjẹ́kújẹ tó fẹ́ jẹ̀jẹ̀ kan gbọ́ gbogbo àwọn tó ń pè lọ, kí nìkan tó ń wá lọ, ṣé ó tó fún ọ, ṣé ó ní tán nígbà tẹ pẹ́ lónífá tí ẹ̀wọ̀ ní ìjọ kìíní. Kìrìsìtẹ́nì lèmi, mi ò tàbá Kìrìsìtẹ́nì. Ẹni tó bá fẹ́ ṣe fá, kí ó lọ ṣe fá, ó wù ẹ́ ni. Tó bá fẹ́ bọ́ Ṣàngó, lọ bọ́ Ṣàngó, ẹ̀sẹ̀ gan ló wù ẹ́. Nǹkan tí mò ń sọ ni pé ṣé ẹ̀ka àgọ́ wọnú chọ́ọ̀chì kan lọ máa dífá? Ìjẹkújẹ, wọ̀bìyà, wọ̀nbìlíkì, àìnítìjú, olè.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +234 818 241 5609, Facebook @FoltimiAffiliateMarketing, Twitter @Ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá o12@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
Ló ń da àwọn èèyàn láàmú. Wọ́n ti pa ẹ̀sìn tì, owó ni wọ́n ń bọ, owó ló ń lé wọn kiri. Ẹ̀gẹ́tọ̀ àwọn náà ń lé owó káàkiri. Tó bá ti nítẹ̀ lọ́rùn, tí ó ṣiṣẹ́, tí ó mú jìbìtì wọ̀, kò sóhun tó fẹ́ ṣẹlẹ̀ rárá. Ṣé ọ̀rọ̀ mi yé ń sìn? So Wà á náwó ẹ lọ́wọ́.
Àgbọ́yé.
So ṣé ìṣẹ̀dá ló mú ọ débẹ̀ ni wọ́n wọnú ìjọ Ọlọ́run ọba? Tó bá pẹ́ lóòótọ́ bá ní àgbà a lè wọ bí o, ẹ máa bọ̀ láàfin wa, ẹ máa bọ̀ níbi tá a gbé tẹ̀dó sí.
Ìyẹn pé àwọn onífá yẹn ó sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ló yẹ kẹ́ ẹ mọ̀ pé arákùnrin tó pè wọ́n yẹn, ó ní èròǹgbà, ó ní mission, ó ní èròǹgbà, ó ní ohun tó fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀. Ẹgẹ́ tiẹ̀, àkọ́kọ́, kó lè lókìkí, kí gbogbo àgbáyé kó mọ̀ dáadáa. Ìkejì, yóò máa pa owó ni, torí wọ́n fẹ́ wò ní orí ẹ̀rọ tí a ti ń wò yàn ní àti pa owó. Owó tó fún wọn yẹn, ẹ̀rí pé a ti pa àmọ́ oríṣiríṣi. 1 million tó fún wọn yẹn, ₦500,000, a ti pa dáadáa. So kí Ọlọ́run kó ṣàánú wa. Ta ló pé? Olúwa nìkan ni ọba tó pé, Olúwa ni ọba nìkan tó pé. Àmọ́ kí á tiẹ̀ gbìyànjú, torí kò sẹ́ni tó mọjọ́ tá a dá, kò sẹ́ni tó mọjọ́ tí a máa lọ.
Tọ́ ọ̀rọ̀ rèé o. Kò wá pẹ́ lẹ́yìn ìgbà yẹn, ó ṣe fídíò míì jáde níbi tó ti sọ pé òun ti máa ń ṣoore fáwọn èèyàn dáadáa, ṣùgbọ́n oore ò tí ì fìgbà kan gbé òun. Òun á fẹ́ béèrè lọ́wọ́ Ifá lẹ́ẹ̀kan sí pé ṣé kò ń sì máa ṣoore lọ àbí kò má ṣoore mọ́. Ẹni tí a tún sọ̀rọ̀ tí wọ́n tó lọ báyìí nínú ibẹ̀ náà ni o, nínú ibì kan náà yẹn náà ni ẹni yẹn tún gbé fàjànlẹ̀. Àwọn yẹn wọ́n ṣòjú tiwọn, ṣùgbọ́n ní tọ̀tẹ̀ yìí wọ́n ṣòjú tiẹ̀. Wọ́n gbé fàjànlẹ̀ ìwàjà. Wọ́n sọ pé kí ni Ifá sọ? Pé Ifá sọ pé kó máa ṣoore rẹ̀ lọ, pé torí oore yẹn ó máa padà lérè fún un, ṣùgbọ́n ọjọ́ alẹ́ lẹ́lẹ́dàá kọ fún un, pé Olódùmarè kọ ọjọ́ alẹ́ fún pé ìgbà yẹn ní òtò rí oore yẹn gbà, pé kì í dẹ̀ ṣe pé àwọn tó ṣoore fún yẹn pé wọn ò fẹ́ ṣoore padà fún o. Ìyẹn náà ṣáà lè sọ pé sàkámàjẹ ni.
Ẹ jẹ́ ti sọ fún yín, ṣé rí ohunkóhun tá a bá fẹ́ ṣe fún yàn, ó ní ká má jẹ́ kí ọwọ́ ọ̀tún tàbí tòsì pé kó mọ nǹkan tó ọ̀tún bá fẹ́ fún tòsì. Ṣé ọ̀rọ̀ tó sọ jáde síta lásán, ó jẹ́ ọ̀rọ̀ ìtàbùkù sí Olódùmarè, ọba tó dá sí ayé. Ó bẹ́ẹ̀ ni, Ó tàbùkù sí Ọlọ́run ọba.
Lọ́nà wo?
Ìkejì, ó ti ní ìgbéraga. Ìkẹta, ó ti ní akọ. Ìkẹrin, ó ti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Olódùmarè. Ẹgẹ́ tiẹ̀, so ó ti gbéra ẹ̀ wọ̀ bí ọba Fáráò àti Hẹ́rọ́dù. Ìwà tó wù nìyẹn.
Ṣé ẹ mọ̀ wò pé bóyá kò yé ló ṣe wò pé kò ń béèrè?
Kò yé, kì í ṣe ọmọ 20 ọdún. Èyí tó ṣe yẹn náà pè ní kárí ni, kárí ni. Ṣẹ́rí tí o bá ṣoore, má jẹ́ kí ọ̀kejì pé kí ó mọ̀, kò dáa rárá, kò sí ìbùkún bẹ́ẹ̀ àtọ̀ kí èèyàn lè mọ̀ òun ṣeré gbogbo ohun. Ta lẹ́ni tó dáa? Ta lẹ́ni tó dáa? Ọlọ́run bá lè gba ẹ̀mí anybody tí ọjọ́ tó dá tó bá ti pé, kò sẹ́ni tí ó lè yẹ. Ò bá lówó lọ́wọ́, kó o kọ́ mansion, gbogbo ẹ̀ asán ní asán, òfo ní òfo ni. Ṣé òun ló ní? Ṣé ó gbé tó ṣe wá ní àtọ̀run ni?
Owó tó ń fún ọ àti ohun ìní tó ń fún ọ, ṣé òun ló ní? Òun ní àbúrò máa sọ káàkiri òun ṣe orí ẹ̀rọ ní ògbé orí ẹ̀rọ ló ṣe. Ṣé òun lè rà afẹ́fẹ́ tó ń fẹ́ símú? Ẹ jẹ́ ká máa sùn ọ̀rọ̀. Ṣé rí irú àwọn ẹ̀bẹ̀ wọn yẹn, wọ́n máa ń rí ìbínú Ọlọ́run ọba níbikíbi tó bá wà. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ará ẹ̀, ẹ lè dárúkọ mi fún o kí ẹ lè wò mọ́ dáadáa, ẹni kó lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Mo fẹ́ fi lè sọ̀rọ̀ fún àwọn tó máa ń ṣe ẹ̀rí ní mọ́ṣáláṣí tàbí nínú ìjọ Ọlọ́run ọba ní ṣọ́ọ̀ṣì tàbí sọ̀rọ̀ ẹ. Tó bá ṣe nǹkan fọ́rọ̀ ẹ, má máa pariwo. Tó bá ṣe nǹkan fọ́lọ́run ọba, má pariwo. Tó bá ran ẹnikẹ́ni lọ́wọ́, má pariwo. Ṣé ní tọkàntọkàn wá òótọ́ Ọlọ́run ọba tí ò bá ní bùkún ẹ, Ọlọ́run máa bùkún ẹ. Ṣé gbogbo èyí tó ṣe yẹn, kárí ni ni, kárí ni ni ìyẹn náà ó fẹ́ fi pawó ni. Ìpawó ni. Ẹ má yẹn pàṣẹ jẹ ipa ìfì gan láì tiẹ̀ dífá. Ṣé ẹ̀yin ò mọ̀ pé láì dífá kí ló fẹ́ kí ifá sọ? Bí ifá ò tiẹ̀ fọ́re, wọ́n ní fá fọ́re. So tí ẹ̀ bá ń ṣe oore fẹ́ dà, bá máa sìrègùn, ó ti sìrègùn nìyẹn sí Ọlọ́run ọba, ó dẹ̀ ti takùn wá Ọlọ́run ọba tó dáa. Ṣé òun ló ní ẹ̀mí ni? Atẹ́gùn tó mí sínú, ṣé òun ló ní atẹ́gùn ni? Ṣé bọ́lọ́run ló ní atẹ́gùn? Ọlọ́run ọba ló dáa. Èèyàn lè sùn kó má jì sí ayé mọ́. Àmọ́ ẹni tó jù wá lọ tí wọ́n ti lọ lé nìyí, ẹlòmíì àsùn kò ní jí mọ́, ẹlòmíì àlẹ́ òun lọ kó òun bọ́ o, kò ní padà wálé mọ́. Kábíyèsí ọba òkè, ó ní orí kòkè yóò jábọ́ ní òkè kí òun ọba òkè pé kí ó má ní ìmọ̀ sí i. Kò yẹ kó má sọ pé òun máa ń ṣe oore, oore, oore. Ta ni oore? Kí ni oore? Ta ló lóore?
Ṣé ìṣe pé nítorí pé ẹ jẹ́ Christian lẹ ṣe ń sọ gbélé tẹ̀ sọ?
Mi ìṣe pé mo yàbọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì. Ẹ̀yin náà ti ẹ̀ wò ná, àwọn onífá tó lọ bá ẹgẹ́ tiẹ̀, àwọn onífá tó lọ bá yẹn, tí ifá bá ní pé kó má ṣòro mọ́, ifá ní sọ pé wọ́n ní pé kó má ṣòro mọ́. Àwọn náà fẹ́ jẹun, wọ́n á ní kó máa ṣoore lọ ni, torí nínú ìwà ọmọ ẹ̀dá ká máa ṣoore ni. Lóòótọ́ oore níwọ̀n, ṣùgbọ́n ṣá ẹ béèrè, Olúwa, mo fẹ́ ṣoore yìí, tọ́mi sọ̀rọ̀ ní àti ṣe. Olúwa, kọ́ mi mọ̀ ṣe. Olúwa, oore tí mo fẹ́ ṣe yìí, má yẹ kó di ibi. Olúwa, má yẹ kí n kábàámọ̀. Ṣe pé èèyàn ti fi Ọlọ́run síwájú, àánú lèèyàn ṣe. Ẹgẹ́tẹ̀ mo sọ lẹ́ẹ̀kan, mo ní ó ní èmi yóò ṣàánú fún ẹni tí èmi yóò ṣàánú fún. Mi ò kì í ṣe àlùfáà, Ọlọ́run ò tí ì pè mí. Ẹgẹ́tẹ̀, but mo gbọ́ Ọlọ́run bá mi gbọ́. Ẹ rí pé bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan, mo ń sọ ti Kìrìsìtẹ́nì, mo ń sọ ti tàwọn ti mùsùlùmí, mo ń sọ ti mi ò fi kọ́ gbé kọ́ rárá abẹ́mọ̀.
Ẹ tẹ̀síwájú.
So bóyá ìgbà nìyẹn, kò yẹ kó sọ rárá òun ṣoore ó lè ní ògbé, kí ni òun jẹ́?
Ọ̀dà, tẹ bá láǹfààní àti rí ọba Solomoni báyìí, kí lẹ máa sọ fún gan?
Tí n bá rí i, máa ní kókó lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ ní ọwọ́ Olódùmarè fún nǹkan tí ó ṣẹlẹ̀, fún àwọn nǹkan tí ó pèdè, fún àwọn nǹkan tó sọ. Máa ní kó tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ pé òun ṣe pé orí ògbó òun. Ṣé òun ni Ọlọ́run ọba ni? Ṣé òun ló ní nǹkan tó ń fún àwọn èèyàn ni? Ṣé bọ́lá ọba ló pèsè fún? No, Ọlọ́run ló pèsè fún náà. Kì í ṣe òun kọ́ ló ní àwọn kìnìún wọ̀nyẹn. Ṣé òun kọ́ ló ní? Ọlọ́run ló pèsè fún. Tí Ọlọ́run bá pèsè fún, kò lè rí. Èyí lè máa ṣiṣẹ́ ṣiṣẹ́ títí títí kó máa jẹun bí èlérí. Bẹ́ẹ̀ ni ẹlòmíì ń gba bí òbítíbitì owó tí ò sí ìbùkún bẹ́ẹ̀, tó pé yóò tún máa yáwó ni. Ibẹ̀ sì ni ará ẹlòmíì tó ń ṣiṣẹ́ tó ń gba bóyá bíi owó péréte, Ọlọ́run máa bùkún ẹni tó ń gbó ńlá yẹn, á tún máa lọ yáwó lọ́wọ́ ẹ̀. Kábíyèsí ọba òsì.
Kábíyèsí.
So kó pé òun ṣòro, ó lé oní ògbé, ó lé oní ògbé. Ṣó fẹ́ ní lọ́wọ́ tó Ọlọ́run ọba ni? Ọlọ́run ọba ló ní owó, ló ní èèyàn, ló ní ẹ̀dá. Ọlọ́run ọba ló ní dúkìá, Ọlọ́run ọba ló ní ẹ̀mí wa.
Ọ̀dà, ká tó máa ṣẹnuró níbi tá a bá dé yìí, àmọ̀ràn wo lẹ́ gba àwọn èèyàn lápapọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a má yẹ kẹ́nikẹ́ni kó tàn yín rárá. Ẹ̀rọ tí a fi ń pè yìí, ohun tó wúlò fún ọ̀pọ̀ rẹpẹtẹ, àwọn ènìyàn náà máa ń ṣì lò. Tí a bá ti wo nǹkan bẹ́ẹ̀, ẹ máa sáré tètè gbàgbọ́. Ẹ lọ wádìí wò dáadáa, ẹ wádìí ẹ wò, ẹ béèrè wò, ẹ má yẹ kó tàn yín jẹ. Ẹ súnmọ́ Ọlọ́run yín. Tó bá jẹ́ mùsùlùmí ló bá gbàgbọ́, Kùránì ẹ máa gbé. Tó bá jẹ́ pé Kìrìsìtẹ́nì bá ní ẹ, Bíbélì ẹ máa gbé. Tó bá jẹ́ ẹ̀sìn àbáláyé, bóyá òrò ló ń ṣe ni o, máa ṣòro ẹ lọ. Bóyá eégún ló bá fẹ́ gbàgbọ́ ni o, máa bọ eégún ẹ lọ. Bóyá afá ni o, Máa bọ́fá lọ, bóyá pẹ̀lẹ́ ni o, máa bọ̀ pẹ̀lẹ́ lọ. So eléyìí tó pé ẹnìyẹn, nígbà tá a bá dé ọ̀hún lọ́hùn, Ọlọ́run ló mọ ẹni tó ń sùn òun, Ọlọ́run ló mọ ẹ̀sìn tó pé, kò sẹ́ni tó mọ̀ tó pé a ò dé ọ̀run kábọ̀ rí. Àmọ́ ohun tá a kọ sílẹ̀, ọkọ̀ ní kakó ló máa dá a lẹ́jọ́. Lẹ́yìn náà, ẹ má wo aago aláago ṣiṣẹ́. Lábàá ṣe lówó lọ́wọ́, èmi náà fẹ́ lówó lọ́wọ́. Dúró de àkókò ẹ. Bẹ́ẹ̀ ni, dúró de àkókò ẹ o. Má sọ pé lábàá ṣe lówó pé èmi náà fẹ́ lówó lọ́wọ́, o má bọ́ ṣe lówó ẹ o, o má bọ́ ṣe lówó ẹ o. Yìí bàbá sọ pé ìsàlẹ̀ rọ̀ ó ní ẹ̀gbin, ẹ jẹ́ aṣọ ṣe tó pé kí ni o, ọjọ́ àti sùn lórí kókó. Ẹ jẹ́ kí wọ́n tó ọjọ́ tí a máa sùn. Lágbájá nìdélẹ̀ tó nìdé mọ́, wọ́n á ní gbé apá, kò ní sí gbé mọ́, wọ́n á ní gbé ẹsẹ̀, kò ní sí gbé mọ́. Kò sí nǹkan tó ń jẹ́ dọ̀tà lágbájá, kò sí pòfẹ́sọ̀ agbọ́ sí wọ́n ti gbókùdé. Bẹ́ẹ̀ ni, àwa yọ orúkọ ẹ̀ kó ń bẹ̀, gbogbo táàtù yẹn wá yọ kó ń bẹ̀. Agbọ́ ìgbà wọlé máa gbókùdé, àwa di late chief, late doctor, late Mr òfútù fẹ́ tẹ̀, asán ní asán, òfo ní òfo. Ẹ jẹ́ ká gbélé àṣẹ rere tó ń gbà tá a bá lọ tán, òwò tá a bá wù ó máa fi dá a lẹ́jọ́.
Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí kẹ̀sì kí àwọn tó wò yín.
Orúkọ tèmi ni dókítà tí onímọ̀wé Ayédùn Ṣẹ́gun Àṣàyà. Mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, tẹlifíṣàn àti lórí àwọn ìkànnì ayélujára gbígbà rẹ̀ nípa nǹkan tó ń lọ ní ti àgbègbè wa àti ní ti gbogbo àgbáyé. Ẹ ṣé gidi gan.
Tọ́ ẹ ṣeun. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi o. Ẹ bá wa pàdé ní comment section yẹn, kẹ́ ẹ jẹ́ ká mọ èrò tiyín pẹ̀lú ní tẹ́ ẹ ti wò yìí o. Ẹ wá mọ kinní kan, ẹ bá wa share ẹ̀ fáwọn ẹlòmíín náà, nítorí pé ẹ mọ̀ ó máa láǹfààní tiẹ̀ tí ó ṣe. Màá tún rọ̀ yín fún gbígbé àṣà wa lárugẹ sí i. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy ní YouTube, ó wà fún gbogbo wa pátá láti ṣe àgbélárugẹ rẹ̀ níbẹ̀ gangan. Ibẹ̀ láti rí àwọn òwe eléyìí tí ó ti ń di ìgbàgbé nílẹ̀ wa. Ó lè funny, ìyẹn ni pé ó lè pààyàn lẹ́rìn púpọ̀, ṣùgbọ́n ẹ̀kọ́ tó yè kóró ń bẹ ńbẹ̀. Tèmi tí ń tòótọ́, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ share fídíò yẹn lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Àṣàní and Àdùkẹ́ Foundation ní ìbáṣe pẹ̀lú ATJ Textiles gbé nǹkan àrọ̀ ọ̀tọ̀ kalẹ̀ kàṣàgbùà. Ètò ọlọ́jọ́ 2 fún National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀ tí wọn yóò ti fààyè gba ìṣàfihàn ẹ̀bùn onírúurú tí o bá ní, kí èyí lè ṣàgbélárugẹ àwọn ohun àjogúnbá wa àti ìmúdúró rẹ̀. First National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀, Our Heritage, Our Sustainability, yóò wáyé ní Friday 15 àti Saturday 16 December 2023 ní Banquet Hall, June 12 Cultural Center, Kútọ̀, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Aago 10 òwúrọ̀, 10 a.m. ní ètò yóò bẹ̀rẹ̀ fún ọjọ́ méjèèjì. Má gbàgbé o láti wá forúkọ sílẹ̀ ṣáájú ọjọ́ tí ètò yóò bẹ̀rẹ̀ láti lè kópa. Pé 08034720409 tàbí 07038977028. Orí ọ̀fẹ́ ìṣàfihàn ẹ̀bùn ẹni rèé o. Má jẹ́ kó ré kọjá rẹ̀. Ẹ̀wẹ̀, ẹ tún lè ṣàtìlẹ́yìn fún ètò náà. First National Àdìrẹ Festival. Ẹ jẹ́ ká kọ́wọ́ tì. Our heritage, our sustainability. Àjogúnbá wa àti ìmúdúró rẹ̀.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́.
Tiwa ní í ṣe torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ah, ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbayì, òun ni ẹ máa wò.